Tí ọ̀rẹ́ mi tí mo mú wá sọ́dọ̀ yín lọ́jọ́ sí tó wá di ọkùnrin kan mọ́lẹ̀.
Ọmọbìnrin òun, ọ̀rẹ́ rẹ, kí ló ṣe?
Àṣé ọmọkùnrin tó wá dè mọ́lẹ̀ lọ́dọ̀ yín yẹn, àṣeṣe ẹranko ṣènìyàn ni, ẹranko inú igbó ni.
Ẹranko òun ló dè mọ́lẹ̀. Ha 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 ha! Elédùmarè o, ọba ṣèyóhùn, èèyàn nú ẹran, ẹranko nínú èèyàn.
Ṣé wàá mọ wàhálà tó wá wà bẹ́ẹ̀? Ó wá insist pé òun àtọ̀rẹ́ mi òun jọ fẹ́ máa lọ sínú animal kingdom wọn. Ah, bàbá.
Nígbà tó ti rí bẹ́ẹ̀, ẹni tó gbẹ́ kòtò gbẹ́jìn, èèyàn tó kó sínú òsì gbọ́dọ̀ dà lápá. Torí ẹ̀ náà lèmi náà ṣe sọ lọ́jọ́ kìíní àná, àfi bíi pé mo wẹjú ẹ pé kó gbìyànjú àti tọ́jú àgádágodo òun dáadáa, nítorí pé ó ṣeé ṣe kó sọ pé òun ò ṣe mọ́. Àmọ́ lórí tata dé yìí, nígbà tó ti jẹ́ pé ẹranko lẹni tó dè mọ́lẹ̀, kó yá lọ mú àgádágodo tó tì ìjọ́ kìíní àná, kó yá ṣí ló bá tán.
Ah, àgádágodo.
Kó yá tètè yá tẹ̀lé ẹranko tó dè mọ́lẹ̀, kọjọ lọ ṣe wedding. Kò sí wàhálà, kọ́ lọ ṣe wedding, kọ́ fún mi date o, ó ṣeé ṣe kí n wá.
Ah, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹjọ́, ẹ ṣàánú, ẹjọ́, ẹjọ́, ẹ ṣáà rí pé ó mọ ọwọ́ rẹ̀ dáadáa. Bàbá, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ̀ẹ́dẹ̀jọ́, bóyá tẹ̀ bá tiẹ̀ wo títí ẹ wọ́ láti mímọ́ lára.
Party, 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 party after party. Béèyàn bá ṣe ceremony tó sọ pé òun fẹ́ ṣe graduation fún àwọn ọmọ, tó bá ṣe party òun tán, wọ́n tún ṣe after party. Òun nu ó ti lọ sọ àgádágodo, ó ti sọ sódò. Kí n tèmi,